For non-Yoruba speaking people, what this guy is saying that the Igbos, that Nnamdi Kanu planned with the Igbos that do what the EndSARS, they should kill Tinubu, they should kill Sanwo-Olu, they should burn Oba Eko's house. And you can see them when the Igbos went to Oba Eko's house, the King Palace in Lagos, to took the power of staff and all those things. I was really mad that middle of the night. I was like, what is this man saying? You see, people that have this kind of way of thinking are going to cause trouble. I end up telling him not to send anything to my phone again. Now, the people, the Igbos, some of them have a big mouth. We don't need to deceive ourselves. They do have a big mouth. They jam talk. The way we Yorubas do, some of us, we all open our mouths without thinking before we talk. But that does not mean, I keep saying it, the Igbos cannot and can never, and it's not possible, they cannot take Lagos. It does not belong to them. But they can live in Lagos because Lagos was once a capital of Nigeria. And everybody relocate to the capital because that is where the market booms. Even when they've taken the capital to Abuja, it's not still booming as Lagos. It's the same thing. We all run to London to bring food on our table. So, like this voice note, you're going to listen to my response because I was really like,
Hello sir, ẹ jọ̀ọ́ kẹ́ tó sùn, ẹ lọ bọ́ sí kọ́nà nínú yàrá yín, ẹ bẹ̀rẹ̀ sí tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀.
Go and ask for forgiveness. So
Kọ́lọ́run kó dáríjì yín. Ah, ẹ̀rù èèyàn bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí. Èmi wà Nàìjíríà ní EndSARS o.
I was.
Mo dẹ̀ ṣe padà wá wo àwọn ọmọ mi ní ọdún karùn-ún tí mo ti relocate lọ rèrè. Gbogbo COVID, ẹ lọ wò lórí péjì mi.
I was in Nigeria during COVID.
Ó kéré ju èèyàn 200 ni mò ń fún ní oúnjẹ nígbà COVID. Mo dẹ̀ ṣe for 21 days. Ẹ̀yìn ìgbà yẹn mo tún join charity organization. Ṣé kí n lọ bá yín wá fídíò àwọn tó ń gbé ọ̀pá wá? Àwọn ọmọ Yorùbá wa ni wọ́n gbé ọ̀pá tán ni wọ́n gbé sórí jíjì. Mo wà ní Èkó. Ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ sá. Ìgbọ́ fídíò yín tán bọ̀ ibi tí mo gbọ́ dé yẹn. Ẹ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ o. Àwọn ọmọ Yorùbá tí wọ́n bọ́ sínú swimming pool ọbẹ̀ Èkó tí wọ́n ń wẹ̀, ibo ló ti sọ pé kán jólè Tinubu? Ẹ lọ mú wá, ẹ mú wá fún mi lórí bíi. Ah, ẹ má máa dá wàhálà alẹ́ báyìí nítorí Ọlọ́run. Wáyé tá à ń ṣe báyìí? Àti Yíbò àti Yorùbá àtàwùsá, èèyàn kan náà ni wá, ẹlẹ́jẹ̀ ni wá. Ṣẹ̀bá Amẹ́ríkà lẹ́wà yìí. Tán bá ṣe bẹ́ẹ̀ ṣe ṣe, ṣọ́ọ̀bà máa débẹ̀ ni. Ó ga o.
I don't understand. I don't understand you, Oluwatobi. I don't understand. Okay, what happened is around 12 a.m. midnight, I just received this voice note. And this voice note, I did a video some days ago that the Igbos more be more that the Igbos can never take Lagos. They don't have that power. The Lagos belongs to Lagosian. But because it's the capital, everybody relocated to Lagos. Even me, I was born and bred in Lagos, but I don't claim Lagos. I claim my town. My dad is from Osun State. I claim Osun State. The way my children are born in Dublin, when they ask them, they tell you I'm a Nigerian, but I'm Irish born. The same way, these Igbos, the Igbos were talking about, some of them are born in Lagos, but they still go home every December. The same way we that we are in abroad, we go home because Nigeria is our home. But we don't have to start war. We don't have to be blaming one tribe for every bad thing that happened in the country. We need to understand the person that sent me this voice note live in US. That the Igbos in Nnamdi Kanu are the one that asked them to go and burn people's house and end SARS. The Igbos are the one that burn the BRT. The Igbos are the one that go into Oba Eko's house. Please do not Do not believe people that are spreading this kind of a message. Do not believe people that are spreading this type of message. I'm going to replay the message for people that are just joining.
Hello ìyá, nǹkan táwọn èèyàn ń sọ nípa pé àwọn ọmọ Ìgbò fẹ́ gbé Èkó, àwọn tó ń sọ mọ́ nǹkan tó ń sọ, ẹ̀yin ò sí nílé. So ẹ̀ sí nílé, ẹ̀ dẹ̀ rí nǹkan tó ń ṣẹlẹ̀. So àwọn tó wà nílé tó ń sọ̀rọ̀, wọ́n mọ̀ nǹkan tó ń sọ. Ká gbọ́rọ̀ òṣèlú sẹ́gbẹ̀ẹ́ kan. Kí ló fún wọn ní God during EndSARS tí Nnamdi Kanu máa fi voice ránṣẹ́ sí wọn pé kọ́ make sure kan rí báwọn burn palace ọba Èkó, kọ́dọ̀ make sure kan rí báwọn jó ilé Tinubu, kọ́ rí báwọn pa Sanwó-Olú, wọ́n dẹ̀ jó secretariat, wọ́n ṣe everything.
Ah, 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 ah,
Wọ́n lè lọ gbé ọ̀pá àṣẹ máa yẹn lóòótọ́, wọ́n gbé jáde, everybody lórí fídíò ẹ̀ tí wọ́n sọ pé a ti gbé ọ̀pá àṣẹ ọba àti kìnìún kan àti kìnìún kan.
ah.
So in history tá a rẹ̀ gbọ́, a gbọ́ nígbà yẹn láyé Ojukwu pé ó ń wá gbogbo ọ̀nà láti take over Èkó.
I give up. Oh, I give up.
Gbogbo ẹ̀ la gbọ́ nínú ìtàn kó tó di pé ogun ṣẹlẹ̀ ńgbà yẹn.
I give up. Uncle Nnamdi Kanu that cannot even take his own state. Nnamdi Kanu that is still going for one prison to another. Nnamdi Kanu that is ibi tó wà at the moment gan kò lè yanjú the problem is in now. So that's the same Nnamdi Kanu is the one that asked them to start EndSARS. Nnamdi Kanu is the one, Nnamdi Kanu asked them to go and burn Sanwo-Olu's house, to go and kill Sanwo-Olu. Ah, you see, please, I'm begging Nigerians. And I've said this, I don't defend what I don't know. So when I see news, I tell them I don't believe it. I don't believe it. Don't believe everything you see on Twitter, on everywhere, on kiniko kiniko. Don't believe it. Because people like this will start trouble. People like this will start trouble. Mrs. Akande, so the people that went to the Oba Palace to carry the Opa Oba, no, they are Igbos. People that went to the Opa, to the palace to carry the Opa Oba, they are Igbos. During the EndSARS, they went to Tinubu's house to go and kill him. Don't believe anything on social media because they will start war. And these people that want to start war, me, I'm just sorry for you. Me, I don't believe in war. I believe in peace. And this thing that people are dragging, we don't need to drag anything. You see, this politics will finish. Oh, you see, let me quickly say this. This politics that people are creating issue about, this politics will finish. And the sufferness will continue. And the problem will not go anywhere if we didn't come together and choose the right candidate. You're free to vote for anybody you want to. I'm not campaigning for anybody. And I keep saying it on my platform. Sanwo-Olu tried in Lagos. Yes, he has lapses. But when it comes to some road construction, yes, he tried. He has some lapses. I'm not against that. Sanwo-Olu is a full Nigerian person. So please, please, don't start problem. Don't start problem that you will not be able to finish. Politics will finish, oh. Because now, look at this statement. Nnamdi Kanu, there is a problem. Ìṣòro, the problem that Nnamdi Kanu is in. I don't know when Nnamdi Kanu we come out of it. I don't know when Nnamdi Kanu will come out from that problem. But instead of us Instead of us to go and sit down and look for way forward for Nigeria, we are here fighting each other, lying on each other. Me, I give up on you. You people that you live in abroad, you can eat properly. I'm highly disappointed in people in diaspora. You can put food on your table. You live a good life. And you are telling people in Nigeria to start trouble. You are encouraging them. You are saying the Igbos are bad. You are saying the Yorubas are clinical, and you live in London. I pray God will not punish you. I pray God will not punish you. Because if you live abroad and you are encouraging problem in Nigeria, for we that we live in Nigeria, I pray God will punish you. Because it's not fair on we. We own business there. What is our problem? Everything. This guy was even blaming the Igbo people for fake passports, blaming Igbo people for drug, blaming Igbo people for everything. What is our problem? Igbos is not our problem. Igbos, they are not our problem. Our politicians, they are our problem. Igbos, they are not our problem, oh, because this sufferness is not like they are not suffering it in Enugu. This problem is not like they are not having it in Onitsha. Ma, what findings do you want me to do, ma? Because I was in Nigeria in EndSARS. And I'm very sure they didn't attack Tinubu's house. I'm very sure they didn't try to kill Sanwo-Olu. So I don't know what findings do you want me to do, ma? I was in Nigeria. You know I was in Nigeria. You are one of my customers. You buy things from me and you talk to me. Listen to this voice note. Between me and you, is it the Igbos that went to Oba Eko's house? Because we can look for the video. It's on YouTube, it's on Google. Yorùbá náà sọ Yorùbá. Is it the Igbos? Ọmọ Yíbò wo náà máa bí da tó máa wọnú ìgà ọba lọ? Don't let us shift every blame. It was live. People see it. What is our problem? So what findings do you want me to do, ma? Because I was in Nigeria. The same government that kept the palliative. I don't care whoever you vote for. So you can only pick the BRT when they put how many allegations on them now. Kill Sanwo-Olu, and burn Tinubu house and kill Tinubu, Oba Eko's house, BRT. So they accuse the Igbo for four things, and you are pinpointing one. Sis, ẹ jẹ́ ká máa bẹ̀rù Ọlọ́run. I won't say more than that. I'm a typical Yoruba woman. My mom is from Ogun State. My dad is from Osun State. But what I'm telling you now, yesterday I was trying to speak Yoruba to my children. They can't even speak it very well. If you like, vote Jendor, vote Sanwo-Olu, vote Gbadebo, vote whoever you want. But what I'm saying is, don't create problem in Nigeria. That is what I'm saying to you. Most especially we that we are in diaspora and some people in Nigeria. Tẹ́ bá dá sílẹ̀, agbára yín ò ní ká. Because you are abroad, you are living. I don't lock my door. My door is open. It's only me that when I came, I start telling them, "Ẹ kì í tilẹ̀kùn ní, ẹ kì í tilẹ̀kùn ní, ẹ kì í tilẹ̀kùn ní." My children don't, we don't lock our door.
And most of us that we live abroad, we sit in the corner of our room drinking tea. And we decided all these things is going to cause problem. And I'm begging you, I'm begging you, most especially people that are in diaspora. You see, you come to London, you spend 10 years, you get red P, you claim citizen. Igbos, they should not add to the problem, Akim Alabi. They should not add to the problem. What we have on ground, ó tó wa. Ìṣòro tó wà níwájú Nigeria sìn. Please, do you think people in Port Harcourt are not suffering? You think people in Uyo are not suffering? Is every one of us that are suffering? No. It's not one person. So don't add more. Don't add more to it. Now, when I explain, I said this man should give me the evidence.
Hello sir, ẹ jọ̀ọ́, kẹ́ tó sùn, ẹ lọ bọ́ sí kọ́nà àánú yàrá yín, ẹ bẹ̀rẹ̀ sí tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kọ́lọ́n kó dáríjì yín. Ah, ẹ̀rù èèyàn bà mí, ẹ̀rù Ọlọ́run bà mí. Èmi wà Nàìjíríà ní EndSARS o. Mo dẹ̀ ṣe padà wá wo àwọn ọmọ mi ní ọdún 5 tí mo ti rí ló.
I will leave that part. Let me play another voice note of this man. He just wants to confuse me. He just wants to confuse me that the people that is worst in Nigeria are the Igbos, which I won't take. I've never dated. I don't have Igbo people in my life. I don't. Now,
Èmi náà wà Nàìjíríà ń gba EndSARS yẹn. So kódà iṣẹ́ kó nìkan náà ti pààyàn. Àwọn sójà pa àwọn èèyàn ní Ìkirè, wọ́n pa more than 50 people ní Ìkirè ńgbà yẹn, tí àwọn ọmọ Ìkirè yẹn ó gbà bọ́ lọ́wọ́ àwọn sójà yẹn. So wọ́n dẹ̀ bá àwọn sójà yẹn jà. So in anywhere in the world, once tẹ́ bá ti lè bá sójà jà, tẹ́ bá ti lè kọjú ìjà sí sójà, wọ́n máa pa, wọ́n máa bẹ̀rẹ̀ sí. Mostly àwọn tó pa ní Ìkirè yẹn, àwọn yẹn ní mímì níṣẹ́ àwọn tí mo ṣe jáfà lọ àfi iṣẹ́ oṣù tí mo ṣe ń lo ike bí ó tán.
Àfáà ni wọ́n.
So mi ní anything than Ọlọ́run, mo dẹ̀ believe ní Ọlọ́run gan. Ọ̀kan táwọn people yẹn ṣe ń bẹ̀ yẹn, no, that's not okay. Kí ló fún wọn ní God kan máa yẹ̀yẹ́ Tinubu lórí net? Ọmọ Yorùbá mélòó lẹ́rí tó ń yẹ̀yẹ́ Tinubu? Àbá Haúsá mélòó lẹ́rí tó ń yẹ̀yẹ́ Tinubu to the extent nǹkan táwọn ṣe lórí net yẹn a kò dá náà yẹn.
Kí ló ń ṣe fóònù yìí?
Extent nǹkan táwọn ṣe lórí net yẹn, gẹ́gẹ́ bí náà promote títí ẹ̀.
Àwọn èèyàn ń send message, ó ń affect kìíní. Oh,
Èèyàn gidi ò kí ń ṣe ẹ promote candidate yìí, kẹ́lómi náà promote títí ẹ̀. Ẹ̀ tó lọ́n bá ló máa wọlé kó wọlé. Ẹ̀ Sanwó-Olú òun ló pààyàn, òun ló rán àwọn sójà wá kí wọ́n wá pààyàn. Ẹ̀ sàs kí ló kí ní ẹ̀ sọ̀wọ́n ní evidence nǹkan ẹ̀ ọ̀kan tó sọ yẹn lọ ní evidence ẹ̀ kó Sanwó-Olú ní ẹ̀ sójà tẹ bá ti débẹ̀ lọ máa pa àwọn èèyàn kiri, ẹ lọ pa gbogbo àwọn tó ń ṣe tó ń protest. So wọn irọ́ náà máa ń pa. Ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ kọ́ lélẹ̀, irọ́ náà máa ń pa. Mo ní wọn lọ́rẹ̀ dáadáa, wọn dẹ̀ níṣẹ́ kí tó máa ṣe ju kọ́ máa gbé cocaine, kọ́ máa ṣiṣẹ́ kíṣẹ́ lóòótọ́. Àwọn ọmọ wa náà wà tó ń ṣe àwọn iṣẹ́ burúkú yẹn, but àwọn tí wọn kò sí nǹkan tí wọ́n lè ṣe láti fi make owó. So bọ́dẹ̀ ṣe máa ń ṣe káàkiri nìyẹn. Mo mọ̀ máa send fọ́tò kan sí yín sìn. Ìkan wà tó jẹ́ pé àjọ gbé ní Guyana, wọ́n ti mú wọn, ó wà ní jail since last month báyìí. Sí ọjọ́ tí mo wá ń bọ̀ bọ́ yẹn, mo níran ni pé a kò lè ṣe irúṣẹ́ burúkú bẹ́ẹ̀.
He now sent me a picture of a guy. Listening to my reply.
Gbogbo passport Nàìjíríà táwọn èèyàn tó yẹ tí a bá fẹ́ travel sí, èyí máa ń lọ different different country.
Another thing.
Tí a bá fẹ́ travel sí, tó bá ti jẹ́ mú passport Nàìjíríà dání, wọ́n máa wò yín like a criminal ni. Ta ló fà á? Xenophobia war tó ṣẹlẹ̀ ní South Africa. Ẹ lọ ẹ bèrè lọ́wọ́ àwọn tó máa ń gbé South Africa kó sọ fún yín, ẹ máa mọ àwọn tó jẹ́ kí wọ́n yẹn lẹ̀. Wọ́n yín deport àwọn ọmọ Nàìjíríà ń Dubai sí, ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó ń gbé bẹ̀, wọ́n á jẹ́ kó yé yín àwọn tó dá crime bẹ́ẹ̀ lẹ̀ tó ṣe ń deport ọmọ Nàìjíríà kúrò nílùú Dubai.
Uncle, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má, ẹ jọ̀ọ́, mo fọlọ́run bẹ̀ yín, ẹ má send nǹkan kan sí mi, mo fọlọ́run bẹ̀ yín. So ẹ sọ fún mi pé Yorùbá perfect.
Ẹ send fọ́tò ẹ̀ tó gbé cocaine síbi. Yorùbá ò ń gbé cocaine. Uncle, ẹ mú fọ́tò ibi tí àwọn ọmọ Yíbò ti lọ gbé ọ̀pá ọba wá. Ẹ gbé bọ́tà. Ẹ má jẹ́ ká máa dá ogun abẹ́lé sílẹ̀. Ṣáwa Yorùbá ò ṣe drug ni? Ṣáà ń ṣe gbaná ni? À ń ṣe cocaine ni? À ń ṣe fraud ni? À ń ṣe forge pálí ni? Gbogbo ẹ̀ là ń ṣe. Ṣọmọ ọmọ Yíbò ló lolú wọlé? Àbí irú pálí wo lẹ wá dé lolú wọlé tẹ̀rí? Ẹ̀gbọ́n, ẹ jẹ́ á sọ̀kalẹ̀ ń bẹ̀, ẹ jẹ́ á mẹ́nu kúrò ń bẹ̀. Ẹ má jẹ́ ká máa dá wàhálà sílẹ̀ láàrin gbogbo ara wa. Ọmọ ìyá kan náà ni wá, àti Yorùbá àti Ìgbò àtàwùsà. Ṣe ẹ àwa tá wà nílùú òyìnbó, àwa gangan ni problem. A dẹ̀ fẹ́ káwọn ọmọ tí wá dépò ńlá nílùú òyìnbó. A dẹ̀ ń gbógun tira wa. Tó bá ní Lagos is no man land, so that does not mean wọ́n fẹ́ gbà. Nǹkan tó ń sọ fún yín ni pé kò sẹ́ kò Lagos ò ṣèlú èèyàn kan. Ọmọ Iléṣà lèmi, mo wà lẹ́kọ̀ọ́, ẹ̀hún Haúsá wà lẹ́kọ̀ọ́, pé kò ń ṣe èèyàn kan ló ní gbogbo. Every tribe ló wà ń bẹ̀. Òyìnbó wà ń bẹ̀, Germany wà ń bẹ̀, Chinese wà ń bẹ̀. So it doesn't belong to just one person. Everybody in Lagos State are paying tax. London is no man land. Everybody. But ìyẹn ò mí ìpá àwọn ọmọ onílùú ò mọ̀ pé àwọn làwọn ní ìlú àwọn. Uncle, gbogbo nǹkan tẹ́ ẹ send it does not go with this. What you said, the first voice note you sent to me, please don't send it out. It's a terrible statement you made. Ẹ má dá xenophobia, ẹ má dá wàhálà sílẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Àgàgà wa tá wà lù òyìnbó yìí, àti kúrò nílùú wa, àti wá sínú onílùú. A fẹ́ káwọn ọmọ wa gòkè ńbẹ̀ torí bẹ́ẹ̀ la bí wọn sí. Àwọn tó bí ọmọ sílé Èkó, àwa lọ sínú onílùú, wọ́n máa fún wa ń pálí níbẹ̀. A ní a ti lo ọdún 10, a ti lo ọdún mélòó, a gba nationalization, a máa bóyin, a máa rẹ́rìn. Àwọn míì tó wá wá nínú Nàìjíríà tó wá sí kínní, ẹ̀ ń claim pé wọ́n ń ṣọmọ Èkó, bó tiẹ̀ jẹ́ pọ́n bí wọn síbẹ̀ ni. Bọ̀tán àyè bá bímọ sí Amẹ́ríkà sí ẹgbẹ́ ẹ̀ sọ pé ọmọ Amẹ́ríkà lọmọ yìí. Ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe, torí tógun bá dé alẹ́ bí ń bẹ̀. Èmi ń sìn Èkó lèmi ń gbé, mo wá síbí wá wà àwọn ọmọ mi ni. Tó bá dé parí oṣù, mo tún gbẹ́rù mi sí, bóyá oṣù 6 ni màá tún lò kí n tún tó wá bì. Ẹ jọ, ẹ má dogun lẹ̀ lẹ́kọ̀ọ́ fáwọn àtàwà lẹ́kọ̀ọ́.